Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa lórí ìkànnì tí a wà ń bẹ̀ yìí. Mo ṣe ládùúrà báyìí wípé a ò ní fojú sunkún ọmọ. Gbogbo àwa abiyamọ pátápátá káàkiri àgbáńlá ayé, a ò ní sọmọ nù. Ọmọ wa kò ní kú mọ́ wa lọ́wọ́, a sì ní wá mọ́ wa títí títí débi pé à ní rí mọ́. Ikú Démiládé, èyí tí a ti ń gbọ́ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun la fẹ́ sọ nípa rẹ̀. A sì fẹ́ fi fọ́nrán kan hàn wá nítorí Yorùbá bọ̀, wọ́n ní ìròyìn ò máa tó àfojúbà, nítorí pé ìyá Démiládé fúnra lára rẹ̀ ó ti ń bá wa sọ̀rọ̀ nínú fọ́nrán èyí tí a fẹ́ fi hàn yín yìí, àti bí gbogbo ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀, bí wọ́n ṣe padà rí òkú Démiládé. Ẹ já máa bẹ Elédùmarè ọba aláwùrábí wípé kádániwáyé má jẹ́ àtẹ́nítìkà, ẹni tí ń ṣọ́ni tí ń ṣọ́mọ ẹni. Èdùmàrè dákun, má jẹ́ kí ipa wọn má jẹ́ kí ipa wọn ká wa, nítorí wípé bí òsínkú ilé kan tòde ò lè pààyàn. Ẹ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ láti ẹnu ìyá Démiládé gangan alára fúnra rẹ̀, láti ọwọ́ àwọn ikọ̀ BBC tí àjọ jẹ́ alájọṣepọ̀ ara wa. Ẹ máa gbọ́, ẹ gbọ́rọ̀ ọ̀hún lẹ́nu ìyá Démiládé.
Àdúgbò, àmọ́ ibi tí wọ́n lọ, àṣé wọ́n lọ kóra wọn pamọ́ sí church ni. Wọ́n pa ọmọ tèmi tán, wọ́n wá lọ kó ọmọ títí wọn, wọ́n lọ kó wọn pamọ́ sí church.
So ìgbà tí wọ́n máa fi zoom off, ẹ mọ̀ àṣà àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi náà ládùúgbò tí everybody ṣá àṣà bẹ̀rẹ̀ sí ń wá. Mo ní, "Okay, let's research." Ká bẹ̀rẹ̀ sí ń search from house to house. Àwa a station ara wa block gbogbo ọ̀nà tó wọ àdúgbò pé at least, and àwọn ọlọ́pàá náà tí wọ́n láwọn ti rédíò àwọn tó safer highway, so láwọn ti rédíò wọn pé in case tó bá rí anything. But àwọn pastors and all that, báwa náà ṣe ń pray, what they were telling us was ipò ọmọ yẹn, ipe ibi tó wà is close by. That was why táwọn náà ta ṣe deem search wa fit sí area yẹn. So much later, a ṣá bẹ̀rẹ̀ sí ń wá wọn, wá wọn. So something struck my mind pé, "Ah, bàbá yìí, ṣé wọ́n máa ń ṣe night vigil ní Monday ni?" Tí mo ti ẹ̀ ń béèrè lọ́wọ́ ìyàwó mi. So later ṣáà àwa títí tí a rí, ilẹ̀ ti ṣú. Gbogbo àwọn ará àdúgbò, àwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn, àwọn náà ò lọ, ọ̀hún fi mí lẹ̀. Wọ́n ní nobody would sleep ní àdúgbò. So a ṣáà ṣe yẹn. But ìgbà tó tó bí nǹkan bíi aago 3 òru, èmi àti ìyàwó mi àti ọ̀rẹ́ mi kan àti woman kan, a gbé chair. Before then, like before 3 a.m. yẹn láti gbé chair ta jókòó sí just right in front of that man's house, because that was what my instinct tells me to do. So a jókòó síwájú ibẹ̀ yẹn. So bá a ṣe jókòó síbẹ̀, I saw a trace of flashlight, as in torch, wọ́n bí wọ́n tan torch ní toilet. Mo wá ń béèrè lọ́wọ́ ìyàwó mi, mo ní dì, mo ní ó dà pé wọ́n wà nílé. Ìyàwó mi ní pé ẹ mọ̀, kò sí anybody tó wà mentally balanced at that time, gbogbo wa kàn án. So ìgbà tó fi máa wá tó bí aago 3 òru, a ṣì wà ń bẹ̀. Mo rí I saw a flash of her three times. I saw her moving. Mo rí bí pé mo rí Démiládé lẹ́ẹ̀mẹ́ta. As in bí mo rí kó move. Mo wá sọ fún ọ̀rẹ́ mi pé, "Ah, àbí nǹkan kan ti ń ṣe mí ní àbí mo dà pé mo rí Démiládé tó move báyìí, tó kọjá báyìí." Mo tún mo ṣá, it occurred three times. It was then I now told my wife pé kó jẹ́ ká wọlé. Mo lọ sórí bed Démiládé. Aṣọ Démiládé can, she's, ah God, ah, ah, Démiládé kò lè sùn láì lo aṣọ ìbora. I held on to her covering clothes. Òun ni as in I have a feeling of her lóru ọjọ́ yẹn. After then, so bá ṣe máa dé state CID, àwọn ọ̀rẹ́ mi náà tó tẹ̀lé mi, àwọn yẹn ti mọ̀. So it was then téèyàn kan náà wá sọ, ló wá sọ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Wọ́n ṣáà explain fún mi. In fact, that experience, in fact, this present situation is not palatable, is not good on us at all. Lẹ́yìn yẹn, bàbá yìí wọ́n sọ pé ọmọ àwọn Ṣìkẹ́mi tún, because ìgbà tèmi àti wọn wà ní ọ́fíìsì deputy commissioner of police, wọ́n sọ ìyàwó wọn sọ pé àwọn kọ́ pé ọmọ àwọn ni. Wọ́n sọ pé ọmọ àwọn Ṣìkẹ́mi pé orí ẹ̀ ò pé. Well, ó láwọn ìbéèrè kan tí mo fẹ́ kí àwọn well-meaning Nigerians kan bá mi béèrè lọ́wọ́ wọn. Ṣé èèyàn máa ń gbé ti wèrè, èèyàn máa ń gbé pẹ̀lú wèrè inú ilé tí wèrè òun ò dẹ̀ ní ṣe nǹkan kan fún? At least tẹ bá ní wèrè lọ́mọ yín, ó yẹ ká ti rí instances lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì tá ti fọ́ yín lórí, àbí ẹ máa ti rí instances lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì tá ti bù yín jẹ, àbí tá ti ṣe nǹkan tí ò ṣe kinní fún yín. Ẹni wèrè lọ́mọ yín, ọmọ òun ló ń lọta o. Wọ́n ní ẹ̀rọ tí wọ́n fi ń lọta níwájú ilé wọn, ọmọ òun ló ń lọta.
Kò lọ́ta rí kó gbẹ́ ata kó dà sórí ẹni tó wá lọ́ta. Kò lọ́ta rí kó gbé ata kó dà sórí ara ẹ̀ àbí kó dànù. Kò kọwọ́ sínú ẹ̀rọ rí nítorí ó jẹ́ wèrè. Kò kàn tiẹ̀ wo bí á wèrè ń sáré ṣe àbí wèrè ń sáré bùjẹ, kó kòkúta kó kó sínú ọlọ, kó bẹ̀rẹ̀ sí máa lọ. Wèrè ni, kò ṣiṣẹ́ ìdí kó fúnyàn rí o. Wèrè ni, kò dẹ̀ lọ́ta kó má gbowó rí.
Irọ́ náà pa o, kò sí kankan tó ṣe Ṣìkẹ́mi. Kò gún àwọn òbí ẹ̀ lọ́bẹ rí, kò pa ẹ̀gbọ́n ẹ̀, kò pa àbúrò ẹ̀ rí.
Mo sì ń rò pé àbí àlá mo ṣe, àbí àlá ni mò ń lá ni. Ẹ mú ọmọ mi, ẹ gé ọrùn ẹ, ẹ gé ọrùn ẹ, ẹ stab ẹ níbí yìí, because I went to the mortuary láti lọ rí Demilade ní ọjọ́ Tuesday just to check if any part of her body is missing. What I saw, tọ́mátì ẹ̀ sọ pé èèyàn kan ló ṣe evil act yìí, èèyàn kan ò lè ever ṣe pẹ̀lú nǹkan tí mo rí, because Demilade struggled with them. With what I saw on her body, Demilade struggled with them. They slit her throat. Ẹ wá gbé ọmọ mi, ẹ gbé sínú sack, ẹ gbé sínú sack. From the sack, ẹ wá gbé sínú cooler, ẹ gbé sínú cooler. Ẹ̀yin wá lọ hide ọmọ tiyín after àgbà tẹ́ pa ọmọ tèmi.
All we are saying, give us.
Nǹkan tí mo fẹ́ is justice, justice and fairness, because I am still trying to wrap my head round nǹkan tí mo ṣe àbí nǹkan tí family mi ṣe àbí nǹkan tí 7-year old daughter mi ṣe láti deserve nǹkan tó ń ṣe fún un.
Ìdájọ́ ni mo fẹ́ o, láìpẹ́ láì jìnnà, káwọn ọmọ Nàìjíríà kan gbà mí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.